Ìdùnnú jẹ́ tiẹ̀. Kò gbọ́dọ̀ má jẹ́ tiẹ̀. Ire ń jẹ́ tiẹ̀. Kò gbọ́dọ̀ má jẹ́ tiẹ̀. Ìyọ́nú Ọlọ́run jẹ́ tiẹ̀. Kò gbọ́dọ̀ má jẹ́ tiẹ̀. Ó yọ́nú sí ẹbí. Ó yọ́nú sára. Ó yọ́nú sọ̀rẹ́. Ó yọ́nú sáládùúgbò. Ó yọ́nú sẹ́ni tí ò mọ̀. Kó lọ́nà rẹ̀ sí ní ńlá. Ẹ̀mí rẹ̀ ogun. Láwùlá.
Wala
quwwata illa billah. Ọ̀gá bí kan. Eré gbogbo bọ́dá lè gbọ́ ọmọ bàbá. Ẹ kú wájú.
Mo kí yín, ẹ̀yin olólùfẹ́ Ọpẹ́ Fanta. Ìròyìn ayọ̀ mo mú wá lówùúrọ̀ yìí o. Ẹ wò ó, Hamzat Oríyọmí, wọ́n ti padà sí ọ́fíìsì wọn o. Ẹ̀yin náà ti wo nǹkan tí ẹ̀yin náà ti wo gbà tí wọ́n padà, ti wo nǹkan tí wọ́n ti ṣàdúrà fún Alhaji Oríyọmí, kọ́lọ́n túbọ̀ fún wọn lágbára òkun láti lè continue iṣẹ́ tán ṣe, kọ́lọ́n túbọ̀ ràn wọ́n, kọ́lọ́n túbọ̀ fún wọn, kọ́lọ́n túbọ̀ ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yin náà rí nǹkan tí ó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ nǹkan tí wọ́n ṣe fún àwọn aráàlú. Ọ̀rọ̀ sì ń bọ̀ bọ̀, fídíò yẹn kò gùn rárá. Ẹ kàn bá mi manage ẹ̀ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé láti comment sí comment section.